Ó ti ṣẹlẹ̀, ẹ gbọ́, ó ti ṣẹlẹ̀. Ah, orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo, bàbá wí fọ́mọ ẹni a gbọ́. Ah, téèyàn bá ọ́ ní ká má ọlọ́màjẹ́ atẹ́, ọlọ́màjẹ́ atẹ́, ọlọ́màjẹ́ atẹ́. Téèyàn bá ti tẹ́ tán, ọlọ́màjẹ́ akú lókù. Téèyàn bá ń sáré kóhùn má tẹ̀ ẹ́, tó bá ti tẹ́ tán, èrè kó má kú lókù tó máa sá o. Ó ti ṣẹlẹ̀ o. Ẹ máa ẹ tẹ̀kọ́ máa mi pín fídíò yìí náà, ẹ kọ́kọ́ máa pín kó máa lọ viral náà. Tinubu ti jẹ́ tán. Finally, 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 wọ́n ti disqualify Bọ́lá Ahmed Tinubu. Èmi kọ́ mo sọ, màá pè ẹ̀ fún yín, torí mo mọ̀ pé ìyá ajá bàbá wa Bọ́lá Ahmed Tinubu ẹ pọ̀ lórí social media. Àwọn nǹkan táwa àwa ti mọ̀ pé wàhálà ń bọ̀, a pariwo fún bàbá yìí, ẹ lo opportunity yín as the sitting president kẹ́ fi pín ìlú yìí, kó ní kálukú máa bá tiẹ̀ lọ, káwa ọmọ Yorùbá ká máa rántí yín títí ayérayé. Ẹ máa ṣe bẹ́ẹ̀. Wọ́n tún bá yín wí tì, bàbá ẹ fi Sunday Igboho sílẹ̀, ẹ ṣe gbá, ẹ ṣàwo. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tún bẹ̀ yìí, ẹ tún dé fìlà máa wò bẹ̀, ẹ fi ṣe wípé láyéláyé kò jọ. Ẹ̀yin lẹ́wọ̀ pé ṣe Sunday Igboho ní wálé. Kò máa sóhun tó le tí kì í rọ̀, ìgbẹ̀yìn á dára mo róye o. Kò máa sóhun tó le tí kì í rọ̀, ìgbẹ̀yìn á dára mo róye o. Gẹ́gẹ́ bí inú mi dùn, ayọ̀kúnnú ọkàn mi, torí mo ní Jésù. Ayọ̀kúnnú ọkàn mi, torí pé kí ni ẹ mọ̀, mi ò mọ yẹn kọ, but at least mo gbìyànjú. Ayọ̀ ló máa adùn ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Wọ́n ti yọ bàbá yín Bọ́lá Ahmed, tribunal ti yọ bàbá yín Bọ́lá Ahmed Tinubu. Ó shock yín, bó ṣe shock yín ló shock mi náà. Àwa ti mọ̀ pé Tinubu máa padà ní problem pẹ̀lú tribunal, pẹ̀lú kó má ní problem gan, wọ́n á plan, wọ́n á dọ́gbọ́n yọ, just because wọn ò fẹ́ ọmọ Yorùbá nípò yẹn. Lẹ́yìn ọmọ Yorùbá tó bá jẹ́ wípé ó máa wà lábẹ́ ẹsẹ̀ wọn, tó máa gbẹ́sẹ̀ lé lórí báyìí, wọ́n dẹ̀ mọ̀ pé Tinubu lágídí, Tinubu ò ní gbà. Ṣe bá sọ fún yín, Yorùbá Nation nìkan ló lè ṣe. Ẹ jẹ́ ń play audio yẹn fún yín kẹ́ gbọ́. Fídíò tí ẹ ní fídíò ni màá play ẹ̀ fún yín sí, kó má dàbí pé ọ̀rọ̀ ẹnu lásán ni mò ń lò. Oh my God, Bluetooth yẹn, bá mi tọ́ Bluetooth yẹn, tọ́ Bluetooth blue yẹn náà. Oh, tọ̀nà kódà pé náà díẹ̀ sì wà lórí ẹ̀,
Bẹ́ẹ̀ inú díẹ̀ sọ̀rọ̀ lórí.
ó yẹ kí náà díẹ̀ sì wà lórí ilé. Kẹjọ ẹ hold on, mo fẹ́ play ẹ̀ fún yín. Wọ́n ti yọ bàbá yín o, wọ́n ti yọ. Bó ṣe shock yín ló shock mi náà. Pa Bluetooth yẹn náà kò tán, kódà kó pé ó ti connect mọ́ Bluetooth kan. Kẹjọ ẹ hold on, kẹ hold on. Ó shock yín àbí? Ó shock mi náà. Ẹni tó bá ní òun ò sí àpọ́nlé ni mọ́là, àbókí làbókí ń jẹ́. Ọlọ́run gbọ́, àpọ́nlé ni mọ́là, àbókí làbókí ń jẹ́. Bluetooth dé, Bluetooth ilé ẹ̀kọ́ kò dẹ̀ fẹ́ connect. Basit, kí lórúkọ Bluetooth yìí?
Kí lẹ sọ?
Ṣé SO9 ni?
Ó dà ó nà.
Wàláì 70% ló wà. Tí mo lè wá àpọ̀ tí màá fi play látànà tí mi rí kú tẹ̀ ti dá bẹ́ẹ̀.
To urge our judiciary not just to
Ó yẹ máa gbọ́. Bàbá yín Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti padà yọ evidence rí.
Who is that? Basit lọ́jú sí ẹ̀ tó wà bí ẹnu ilẹ̀kùn yẹn. So ẹ wo gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìdílé ta ni ẹ? Ok, ṣe tó wà wọ́n ìgbà ṣé wọ́n tó wà mẹ́rin àti gbọ́. So ẹ wo nǹkan tí wọ́n padà ṣe fún káníkání wọn lọ́nà dáadáa. So ẹ wo nǹkan tí wọ́n padà ṣe fún bàbá yín. Àwa ti mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn, but a lot of people are seeing it like ìsọkúsọ là ń sọ, kí làwọn eléyìí mọ̀, ọmọdé ni wọ́n, igbá kan ni wọ́n. Àwa mọ̀ pé nǹkan tó máa gbẹ̀yìn bàbá yìí nìyí. Àwa mọ̀ pé wọ́n máa padà dàrú fún.
Redeem their image, but to save our democracy and write their names in the gold plate.
Ẹ máa gbọ́ o, ó yá, ẹ sọ̀rọ̀ sókè bàbá. Kò ń ṣèmi ni mò ń sọ tábà níbi a máa bí ètì Tinubu ni.
Today, the battle for the redemption of our democracy has moved to the temple of justice. Can Nigeria judiciary stand up to the occasion and save our democracy? This is the reason we are gathered here today.
Ẹ bá mi pín kó lọ viral.
Urge our judiciary not just to redeem their image, but to save our democracy and write their names in the gold plate of history, to resist all forms of intimidation every quarter and deliver justice to the people of Nigeria.
Ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín kó máa lọ viral.
It is no longer a hidden fact that outside the manipulation and distortion of the February 25, 2023 election results, there were other weighty controversial issues about the person of Bola Ahmed Tinubu that squarely disqualified him and made him ineligible to be fielded as a presidential candidate.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Amongst were the forfeiture of money
Mi ìmọ̀ bóyá ẹ̀ ń gbọ́ nǹkan tèmi ń gbọ́ bíbá. Finally disqualified. Kẹjẹ ń fa bẹ̀yẹn sẹ́yìn fún yín kí ẹ tún gbọ́. Kẹyìn dìgbòlígi ajá Tinubu, ẹ gádà sí ìbáyìí kí ẹ wá gbọ́kọ̀ tá a sọ fún yín láti jọ tẹ́pọ̀ tẹ́ gbọ́.
of money to the U.S. government some years ago, fielding a fake degree to the Nigerian electoral and write their names in the gold plate of history, to resist all forms of intimidation from every quarter and deliver justice to the people of Nigeria. It is no longer a hidden fact that outside the manipulations and distortion of the February 25, 2023 election results, there were other weighty controversial issues about the person of Bola Ahmed Tinubu that squarely disqualified him and made him ineligible to be fielded as a presidential candidate ab initio. Amongst were the forfeiture of money to the U.S.
Ṣáà sọ fún yín.
government some years ago, fielding a fake degree to the Nigerian electoral body, lie about dual nationality on the prescribed election
Èmi kọ́ mò ń sọ̀rọ̀, ẹwẹ́ tó sọ̀rọ̀, àwọn tribunal nìyẹn.
form, which constitutes forgery. Added to this was the non-achievement of 25% votes in the FCT, as stated in the Nigerian electoral extant laws. It is therefore not surprising to every reasonable thinker and analyst that this government is built on illegality and cannot stand the actual test of law and will be extremely difficult to win the people's confidence.
Last last, ẹni tó bá wí fún ọba jẹ́ kó gbọ́.
This is the reason the coup d'etat in Niger Republic and the junta will readily dismiss any statement from the Nigerian government and indeed ECOWAS as nothing and of no effect. If the judiciary is muzzled down by corrupt forces that are very desperate for power, then Nigeria is doomed to eventual collapse. If the judiciary is able to hold sway and live up to
Kò ní ìdí pé mò ń play ẹ̀ tán. Kí ló tún kù tẹ́ tún fẹ́ gbọ́? Wọ́n ti disqualify bàbá wa. Mo dẹ̀ pariwo, mo sọ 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 sọ, ṣùgbọ́n èèyàn ẹ̀ ń rò pé bóyá àwa kórìíra bàbá yìí ni. Àwa ò kórìíra wọn. We are seer. Àwa ń wo ọjọ́ iwájú, à ń wo Nǹkan tó likely kò ṣẹlẹ̀ tàbí nǹkan tó máa ṣẹlẹ̀, àwa mọ̀ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n bá yọ wọn ni Fúlàní ò ní sùúrù táwa ní. Ṣèbáwa làwa ní sùúrù ká jẹ̀yà ọdún 8 lọ́wọ́ Muhammadu Buhari. Fúlàní ò ní sùúrù yẹn. Ẹ̀rí pé àwọn Fúlàní sì wọ́n ti pọ̀n sẹ́yìn àwọn tó plan coup ní Niger Republic. Wọ́n jẹ́ kó yé Tinubu squarely, wọ́n ní tó bá declare war on Niger Republic, kó mọ̀ pé òun declare war on northern Nigeria, torí pé àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́ pọ̀, kájọ ká fi mọ̀ ṣọ̀kan gbé kémi gbé Yorùbá Nation. So àwọn Niger Republic, àwọn Fúlàní Nàìjíríà tó wọ́n mọ̀ pé ilé àwọn nìyẹn, wọ́n sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó ṣe coup d'etat, wọ́n dalẹ̀ Tinubu. On a normal good day, ó jẹ́ kí wọ́n dúró dúró pé sẹ́ẹ̀ Tinubu gbọ́dọ̀ jẹ́ kó mọ̀, gbọ́dọ̀ jẹ́ kó mọ̀. But kí ni wọ́n sọ? They are saying something different. Nísìnyí báyìí tí wọ́n ti wá disqualify Tinubu sí, kí ni fate àwọn ọmọ Yorùbá? Èmi ṣáà mọ̀, èmi mọ̀ pé àwa máa lọ. Abẹ́rẹ́ á lọ kọ́nà okùn tó dí. Abẹ́rẹ́ á ṣe kí ni? Abẹ́rẹ́ á lọ kọ́nà okùn tó dí. Tọmọ Yorùbá ò lè, tọmọ Fúlàní ló ṣòro. Àwa ọmọ Yorùbá máa jáde lógúnlógún, a máa jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n. Rally kan ń bọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sìn. Rally tó ń bọ̀ yìí, ó máa lágbára, ó máa super, ó máa jẹ́ rally tó jẹ́ kó máa mì gbòòrò tìtìtìtìtìtìtì lẹ́nu ọjọ́ mẹ́ta. Ọlọ́run á ṣe. Mo dẹ̀ tún fàsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé wípé ariwo wa ti ń lọlẹ̀. Time tá a dẹ̀ wà yìí, time yìí la need láti pariwo, láti jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé ẹni tí wọ́n hold to ransom, ẹni tí ó jẹ́ ẹni tí àwọn ọmọ Yorùbá ò fi ṣeré ni. Ṣèbí kan táwọn bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu sọ lélẹ̀. Ẹ wo gbogbo àwọn other tribe, wọ́n máa ń rágàbò ọmọ wọn ni. Kọ́lọ́n tí wàá ṣe ẹ̀yìn tí wàá ní sitting president, ọmọ tó jẹ́ pé kíyà má jẹ mẹ̀kúnnù ní tí wọ́n ń ṣe. Wọn ò ṣe pé bóyá kìlú dàrú. Lóòótọ́ ni wọ́n ní kìlú pín. Ṣé tìlú bá da, ṣé wọ́n á ní kó pín ni? Àwọn Niger Republic tí wọ́n gbàjọba, tí gbogbo aráàlú dẹ̀ support wọn, tó ń bá wọn jó, tó ń bá wọn yọ̀, nítorí kò sí pé wọ́n force wọn pé kó máa jó, kó máa yọ̀. Wọ́n ń jó, wọ́n ń yọ̀ nítorí pé wọ́n rí i pé alágbádá gan ò pé àwọn ìlú yẹn. Àwọn politician wọn máa sọ pé àwọn practice democracy. As a matter of fact, látìgbà tèmi ti délé ayé o, láti 90s, láti 80s, 90s sígbà tá a wà yìí nísìnyí, ẹ kò tí síbi tí wọ́n ti practice democracy in Nigeria. It's either they practice dictatorship or kó practice on rule the military. They are ruling Nigeria with a military system, and they are also ruling it with a dictatorship system. Yes, that is just the fact. Gbẹ̀yìn èèyàn wa, ẹ̀ ní fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀. Ẹ wò nísìnyí báyìí, àwọn ọmọ Ìgbò wọ́n ti lọ darapọ̀ mọ́ Niger Republic. Wọ́n lé ní 2 million tó ń dáná sun flag Nàìjíríà. Ó tọ́, mi ò lè blame wọn. Ẹ wo hardship, ẹ wo ìyà. Ok, ṣé Niger ló jẹ́ fọ́mọ Nàìjíríà tí lọ́ọ́ máa ṣiṣẹ́? Àwa la fún Niger Republic níná. Àbá àwọn tó wà lóyè yẹn, they are living good, they are living fine, they are living a good life. It is an insult, ìtìjú ni fún ọmọ Nàìjíríà láti lọ máa gbé ní Niger Republic, kó lọ máa ṣe business ńbẹ̀. Kí ni Niger ní? Kí ni Niger ní lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà? But unfortunately, we don't have good leaders. People who we have are just rulers, rulers and looters. Dictatorship, kó pàṣẹ gàrà, kó ṣe bó ṣe wù wọ́n.
Kọ́ mọ́wọ́ báyìí, kọ́ tìbọ̀nú owó wa, kọ́ fàyọ. Ṣèbẹ́gbọ́n kan tí wọ́n náà wọn kíní tún bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu fà sí. Wọ́n ní kọ́ account fún owó subsidy tí wọ́n gbà. Wọ́n ní wọ́n sue wọn pé kọ́ wá account fún owó subsidy tó wọlé. Ṣé wọ́n lè bá Buhari try irú ẹ̀? But because wọ́n ti rí pé àwa Yorùbá a jẹ́ nǹkan kan, kàn rí wa, àwa jẹ́ nǹkan kan, bọ̀ wọ́n rí wa bí nǹkan kan. Kẹ́ ẹ̀ mójú tó máa fi ń wọ àwọn olórí wa ilẹ̀ Yorùbá ni ojú oníbàárà lọ fi máa ń wò wọ́n. Tó mọ̀ pé tó bá rí olórí wa nílẹ̀ Yorùbá tó kọjá báyìí, wọ́n máa yín mú ni. Torí wọ́n mọ̀ pé ń bọ̀ wá fi agbádá tọrọ owó. Ẹ̀yin bàbá wa, this is, ẹ wo ohun tó wà lókè yìí, ó tó aṣọ gbẹ o. Ohun tó tẹ́ẹ̀rí tó wà lókè yìí, ó tó aṣọ gbẹ. Màá advice ẹ̀yin bàbá wa, ẹ tètè wá wọ́ ọ̀kan fi ṣàdá, ẹ wá bẹ ṣe máa lọ dọ̀bálẹ̀ fún Chief Sunday Igboho. Bẹ́ẹ̀ ni, ẹ wá bẹ ṣe máa lọ dọ̀bálẹ̀ fún wọn tí bàbá yẹn máa dúdú ó ń dúró pé yes, kọ́ lè wá gbèjà àwa Yorùbá. Torí kan tó dùgbẹ̀dùgbẹ̀ tó mí lókè yìí, dùgbẹ̀dùgbẹ̀ tó mí lókè yìí, torí nísìnyí báyìí tó láwọn disqualify Tinubu, tó bá gbé fún Peter Obi, àwọn Fúlàní agbógun, Yorùbá agbógun. Tó bá gbé fún Àtìkù, Yorùbá Àtìkù ọba gbógun. Èmi tiẹ̀ ń bẹ Ọlọ́run kọ́ náà gbé fún Àtìkù kí gbogbo ẹ̀ lè tètè dàrú, kí Ìgbò lè gbógun, kí Yorùbá náà lè gbógun. Ẹ̀yin náà ẹ̀ wò, káwa Yorùbá ò wá jẹ́ nǹkan kan mọ́.